Sórí ètò Ọ̀dọ́langba, ètò tá a fi ń ṣàfihàn àwọn ọ̀dọ́ tó ṣe é mú yangàn láwùjọ wa. Orúkọ mi ni Tóbi Adébísí. Kí wọ́n la fẹ́ kẹ́ ẹ rí lẹ́ni tá la fẹ́ fi hàn yín gangan, tá lọ́dọ̀ wa fún tòní? Ẹ máa bá wa ká lọ. Ṣé ń tẹ̀lé wa? Ẹ bá wa ká lọ. Ibi awíládé. Ẹ káàbọ̀ sórí ètò Ọ̀dọ́langba lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni, orúkọ mi ní Tóbi Adébísí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo sọ pé kẹ́ ẹ máa bá wa ká lọ lẹ́ẹ̀kan pé a fẹ́ mú wa rìnrìn àjò kan. Ibi tá a rí náà òun la dé. Ní báyìí mo ti wà lọ́dọ̀ àlejò mi, àbí èmi ní kí n pera mi lálejò torí àwọn ni wọ́n gbà wá lálejò. Ká má fọ̀rọ̀ gùn, ẹ bá wa sọ orúkọ yín, ìlú tẹ́ ẹ ti wá àti orúkọ yín lórí àwọn ẹ̀rọ ayélujára, ìyẹn social media handles.
Ok, àwa la gbà yín ní àlejò, so a ní láti sọ pé Ẹ káàbọ̀, ṣé ọkọ̀ òjèpo?
Ó dá, ẹ kúlé. Ah, ah, ara àdúpẹ́.
Ok, orúkọ mi ni Ọlọ́runtọ́ba Adéyẹyè. Mo jẹ́ ọmọ bíbí ìlú Òmù-Àrán ní ìpínlẹ̀ Kwara and handle mi lórí social media, lórí Instagram, Ọ̀túnba Tọ́ba, lórí Twitter, Ọ̀túnba_Tọ́ba, and Facebook, Tọ́ba Adéyẹyè.
Ó dáa, ẹ ṣé àdúpẹ́. Nǹkan tó kù tí ẹ máa bá mi sọ báyìí, ó ní báwo ni ìrìn àjò yín ṣe rí nígbà tẹ́ ń dàgbà? Báwo ni ìbáṣepọ̀ yín pẹ̀lú ẹbí, mọ̀lẹ́bí, ará, gbogbo èèyàn, ìgbà tẹ́ lọ sílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama, títí tẹ́ fi wọ ilé ẹ̀kọ́ gíga, báwo ni gbogbo ẹ̀ ṣe rí?
I think then is a bit much easier than nísìn. Mo lè sọ pé nígbà yẹn ìfẹ́ inú wà and kò sí àwọn èèyàn ní exposure tán ṣe ní nísìn. So ìgbà yẹn kò sí pé ẹnìkan lọ wo TV ńlé wọn, so ìbáṣepọ̀ ará àdúgbò ńgbà yẹn ó mọ́rán dún. Ìgbà yẹn gbogbo wa eré náà la máa ń ṣe, a gbá ball after school náà ni. So nígbà yẹn ó dùn, kò ń ṣe ẹ̀ ní ìrònú kankan tó ṣe pàtàkì ju pé mo ní láti lọ léèwé, mo ní láti kúrò níléèwé, mo dẹ̀ ní láti lọ gbá bọ̀ àti ṣe eré ìyẹ̀pẹ̀ àti daddy and mummy. So growing up for me, it was a very, ó jẹ́ nǹkan tí ó dùn and ìsìn nígbà yẹn yẹn lè má mọ iye ẹ̀. Ìsìn làwọn wò pé ní ah ah, because ó help relationship àwọn ọ̀rẹ́ ńgbà yẹn. Kò sí àwọn ọ̀rẹ́ tẹ̀yìn nígbà yẹn, àwọn ọ̀rẹ́ tó nífẹ̀ẹ́ yín dénú ni, wọ́n mọ̀yàn délé. Kò ń ṣe àwọn ọ̀rẹ́ àwọn ọmọ kéékèèké sìn fún àwọn náà ní ọ̀rẹ́ pọ̀, kò lè dàbí tiwa because wọn oníkálukú lè wọnú ilé wọn lọ́sìn, àwò Disney World, àwò Nickelodeon, but nígbà yẹn gbogbo wa tó bá ti di time kan báyìí, gbogbo yẹn á jáde. So growing up for me was a bit more interesting and ó jẹ́ nǹkan tó yẹ pé tá a máa ń ṣe throwback sí, a máa wọ̀ pé ní ó máa ń mú inú dídùn wá.
Ó dáa, ẹ wá sọ fún àwọn aráalé, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo lẹ lọ, kí lorúkọ ilé ẹ̀kọ́ girama tẹ́ lọ àti orúkọ ilé ẹ̀kọ́ gíga tẹ́ lọ.
Ok, for láti primary school, Bethel Nursery and Primary School, mo wá lọ sí iléèwé girama Ọ̀yún Baptist High School ní ìlú Ìjàgbó. Then mo ṣe undergraduate mi ní University of Ilorin, that is Better by Far University, fún undergraduate mi àti fún master, University of Ilorin.
Ẹ dákun, kí lẹ kà níléèwé náà?
Computer science ni mo kà ní undergraduate mi, but ìgbà tó dẹ̀rọ̀ bá a fẹ́ lọ síwájú díẹ̀ sí ní master, a wò pé ní ó dà pé a ti kúrò ní computer, so kò ní ìtàsẹ̀ máa tanra wa láti sọ pé a fẹ́ lọ ṣe master in computer science, la fi wá dẹ́gẹ̀rẹ̀ lọ sí masters in business admin.
Tó masters in business admin, ìyẹn ló gbé mi lọ sí ibi tá a fẹ́ lọ. Kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe àti pé àtìgbà wo lẹ ti ń ṣiṣẹ́?
Ah, kí ni iṣẹ́ tí mò ń ṣe? Ah, Ok, mo ti ń ṣiṣẹ́ yìí láti ilé ìwé ẹ̀kọ́ yunifásitì ni, that is higher education, sorry, ẹ má bínú sí wa. Ṣe yunifásitì ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní sometime there be 2000, 2008 thereabout. So ó ti ju bí ọdún 10 lọ gan sin láti padà ti bẹ̀rẹ̀. Nígbà yẹn àti báyìí, mo wà ní level 3, that's 300 level as at then. And nígbà yẹn, kò ń ṣe pé ní iṣẹ́ nìkan mò ń ṣe. Mo kàn jẹ́ nìkan tó kàn like láti máa fọwọ́ ṣiṣẹ́. Mo jẹ́ nìkan tó like láti máa tára kátà. Mi mọ̀, mi lè sọ pé bí a wà nínú ìdílé wa ni àbí àwọn míì nígbàgbọ́ pé ní, especially àwọn tó wá láti Ìgbómìnà, wọn mọ̀ ju òwò lọ, but maybe ìyẹn náà kún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn. So because nígbà yẹn, gbogbo nǹkan ni mò ń ṣe. Kò ń ṣe pé ní mo kàn wá in charge of printing lásán, gbogbo nǹkan là ń ṣe, gbogbo olówó ni. So mo ya fọ́tò, mo ṣe videography, mo ṣe printing. Sáà sọ fún mi pé wẹ́ẹ́ ṣe anything nígbà yẹn, definitely màá wà láti dá ẹ lóhùn, ẹ màá ní láti render service yìí. But nísìnyìí, majorly òwò tá à ń ṣe ń sìn ni pé a wà ní charge of bí à ń design ni o, à ń printing ni o, à ń ṣèpolówó fún iléeṣẹ́ ni o, aládàáni ni o, church ni o, government work ni o. Majorly printing and design ní iṣẹ́ major tá à ń ṣe nísìn, aside àwọn èyí tó wà lẹ́gbẹ̀gbẹ̀.
Ó dà, Ọ̀túnba, kí lorúkọ iléeṣẹ́ yín àti pé báwo ni ẹ ṣe rí orúkọ yẹn? Níbo lẹ ti rí?
Ok, orúkọ iléeṣẹ́ yẹn ni Akot Print. Akot, ó jáde látinú orúkọ mi. The AK tó wà ń bẹ̀ láti orúkọ middle name mi, that is Akíntúndé. So AK yẹn mi ní AK Akin. So OT tó parí ẹ̀, ó ní Ọlọ́run Tọ́ba. So that is Akin Ọlọ́run Tọ́ba.
Èmi tẹ̀lé fọlọ́run Tọ́ba fún Ọ̀túnba gọ́sẹ̀.
Ẹ̀hẹ́n, so tó wà lè jẹ́ Akin Ọ̀túnba Tọ́ba.
Ó dáa, ó dáa.
So
Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, báwo ni ìrìn àjò yín ṣe rí? Àwọn wo ló ràn yín lọ́wọ́? Kí làwọn nǹkan tẹ́ lè sọ pé ẹ ṣe tó ràn yín lọ́wọ́ lẹ́nu iṣẹ́? Àti pé ṣé ẹ ti gba àmì ẹ̀yẹ kankan rí, ìyẹn awards? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ ti gba àmì ẹ̀yẹ rí, kí ló fà á? Kí ló ṣokùnfà àwọn àmì ẹ̀yẹ tẹ́ ti gbà?
Ah, ok. Ah, tá a ṣe bẹ̀rẹ̀, a ti gba àwọn ẹ̀yẹ rí. A dẹ̀ ti gbà ní bí ìjẹta or Saturday gan, a tún gba ìmí láti one newspaper, online newspaper, láti sọ pé ní òkè wọ́n mọ rírì iṣẹ́ tí à ń ṣe. But a dẹ̀ tún gba àmì ẹ̀yẹ kan, a ti gbà lọ́wọ́ This Day newspaper náà rí, àti oríṣiríṣi àmì ẹ̀yẹ láti ilé àṣà àdáni àtàwọn kọ̀ọ̀kan. But fún àwa, àmì ẹ̀yẹ jẹ́ bí ìpèníjà. So tá a bá ṣe ń táyìn bá ṣe ń nominate wa fún award, àárín bí ìpèníjà ni pé ní because tẹ bá fún yàn lámì ẹ̀yẹ, ó ṣe pé ní nǹkan tẹ́ ṣe lọ́dún yìí, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́dún tó ń bọ̀ ni. So it's more like pé wọ́n fi wá sórí tó wa ni pé a fún yín lámì ẹ̀yẹ o, but iṣẹ́ wà fún yín láti ṣe. So a dúpẹ́ lọ́wọ́ àwọn tó fi fún wa láwọn ẹ̀yẹ, a dẹ̀ ká kún privilege ni. Kò ń ṣe pé ní a total ìsopọ̀ àgbẹ̀ I deserve it. Fine, wọ́n lè rí design, okay, wọ́n fi fún wa lámì ẹ̀yẹ. And to some people, they give us because they feel like, okay, ó tún jẹ́ ọ̀nà láti motivate àwọn tó ń bọ̀ pé ní ẹ má wulẹ̀ wò pé ní ẹ ní láti lọ ṣe yahoo tẹ́ fẹ́ ṣe ni o, àbí ẹ ní láti kẹ́gbẹ́gbẹ́gbẹ́, àbí ẹ ní láti
Kẹ́sẹ̀ má rò pé àgbà tá a bá kúrò ní Nàìjíríà kó tó di kó dáa fún wa.
Nàìjíríà. Àbí tàtẹ̀ tó wá wò pé ní ta tó kúrò ní Ìlọrin, àwọn èèyàn sì ní believe yẹn pé, ah, mo ní láti dẹ́kọ̀ before things can be better. But we see it as a great honour, and for us starting pé àwọn tó ràn wá lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń tà lè pè pé àwọn tó ràn wá lọ́wọ́ ni àwọn tó ti patronize wa, àwọn customer wa, nígbà tó yẹ pé ní àmọ́ nǹkan tá à ń ṣe gan, a kàn ní ọ̀dẹ́ àná ni trial la fi ń ṣe wọ́n ṣe ń gbà yẹn, trial and error la fi ń ṣe wọ́n ṣe. But wọ́n dúró tì wá. Àwọn míì wá tó ipa ti bá ṣe wọ́n jẹ́, but nísìn àwa náà wà lè fọwọ́ sọ̀yà pé, ah, professional ni wa, ah, ẹ má worry, àlè iṣẹ́ yín ọkàn balẹ̀. But for those times, ó kàn jẹ́ nǹkan tó ṣe pé ní it's more like a passion thing, because nígbà tí àwọn gan bẹ̀rẹ̀, it's just like pé ní I just love to do this thing. So ìgbà yẹn gan kan ṣe pé ní a fi ọkàn sí pé owó kan wà níbẹ̀, pé ní ok, mo lè ṣe nǹkan báyìí níbẹ̀. But since you just have this passion pé ní, ah, nǹkan tá múnú mi dùn pé màá jí láàárọ̀ pé ní mò ń lọ ibi iṣẹ́, tó bá dé ìgbà tí màá close nísìnyí, tó bá wù mí, mo lè di 10, mo lè di 11, Sí pé mò ń kánjú láti lọlé because inú dídùn wà ń bẹ̀, because kò ń ṣe pé ní gbogbo ẹ̀ náà ni pé owó, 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 owó ṣe pàtàkì, but tó bá ti ń fìyàn lówó kan sìn, tó bá yẹ pé ò ní passion fún, á sú ẹ tó bá ti yá. But you see one challenges, you see, there are definitely challenges in our, but tó bá yẹ nǹkan tó ní passion fún ni, á jẹ́ nǹkan tá a rọrùn fún wọn gan láti wo pé ní láti máa tẹ̀síwájú. So a dúpẹ́ lọ́wọ́ àwọn customer, àwọn tán ti gbé wa lọ sókè ní one way or the other, àti àwọn tó believe nínú wa, and lórí family, wọ́n support wa, because normally family yóò wò pé ní kò ń ṣe pé ṣẹ́yìn náà ó parí school, kò ń ṣe tí táwọn èèyàn ti ń support pé family ọmọ wọn pé ní òkè ò lọ kọ́ṣẹ́, lọ ṣe nǹkan báyìí báyìí. That was almost like 10 years ago when I left university, and telling your parent then pé ní this is what you want to do, they will feel like pé, "Ah no, ṣé o mọ̀ nǹkan tó ń ṣe ṣá? Computer science ló ṣe now." And at that point, computer science was the in thing. Àmì pé ní ó jẹ́ nǹkan tí èèyàn ń dà sí nígbà yẹn.
Tí gbogbo èèyàn dà sí.
So wọ́n ti wò, wọ́n ti program pé ní tó bá ti parí computer báyìí sìn, ah, wàá lọ ṣe bí àwa ṣe programming kan, wàá ṣe course kan, wàá lọ India. Táwọn ẹgbẹ́ wa náà ṣe ṣe, wọ́n lọ India, fine, to some extent. Not like pé níyẹn náà kì í ṣe ọ̀nà, but àwọn tó ṣe tán sì ń ṣe dáadáa nínú wa, wọ́n sì wà ń bẹ̀. But that was a day gba tí wọ́n kọ́ pé, "Ah, nǹkan báyìí báyìí mo fẹ́ ṣe o," wọ́n wò pé ní, but wọ́n support wa pé okay o, and a dẹ̀ dúpẹ́ pé ní àdójútì wọn.
Ó dáa, a ti sọ̀rọ̀ púpọ̀, a ní sọ̀rọ̀ tán.
Yes, ma'am.
Ẹ jẹ́ sáré padà sí ìgbà tẹ́ wà nílé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ bèrè pé kí ni àwọn nǹkan tẹ́ ẹ ṣe nílé ẹ̀kọ́? Ṣé ìgbà tẹ́ tẹ́ wà ní bóyá girama, ṣe ẹ jẹ́ ara àwọn olóyè tó máa ń pè ní prefect, àbí ẹ tiẹ̀ jẹ́ kan lára àwọn SUG, àwọn ìjọba ilé ẹ̀kọ́ gíga nígbà tẹ́ wà nílé ẹ̀kọ́ gíga?
Ah, bẹ́ẹ̀ni, mo rántí láti èmi sìn, mo jẹ́ nìkan tó yẹ pé ó sì ní, mo jẹ́ nìkan tó yẹ pé ní mi kì í like tán máa yànyàn jẹ in some extent. So látìgbà tí mo ti dé yunifásitì, kíní ẹ̀ ti wà pé ní, à, mo gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. So láti 100 level, post tán fún wa ní 100 level pé, à, pé 100 level o, nǹkan báyìí báyìí ló wà fún 100 level ní departmental level, wọ́n lè fún yín ní bí i assistant gen sec. That was the first post mo kọ́kọ́ gbà ní yunifásitì pé, ah, ok o, mo ṣe 100 level bá 100 level, 200 level kọ́kọ́ ṣe yẹn, torí pé mo tún wá lọ ṣe social prefect director, àti pé náà wá di bí godfather ní ààyè tiwa náà pé ní ok o, a ní láti fa àwọn èèyàn wa tiwa síbẹ̀.
A ti sọ pé iṣẹ́ yín, iṣẹ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti máa ṣe ni, àmọ́ yàtọ̀ síṣẹ́ yín, bóyá ẹ ní àkókò tẹ́ ẹ fi ṣe nǹkan kan, kí ni ẹ nífẹ̀ẹ́ láti máa ṣe? Irú èmi báyìí sì, tí ìbá ṣe pé mo wà níbí báyìí, mò ń sọ̀rọ̀ àbí mò ń kọ́ nǹkan, mò ń ṣe kinní kan, mo nífẹ̀ẹ́ sí àti máa kọrin. So ẹ̀yin ńkọ́, kí ni ẹ nífẹ̀ẹ́ láti máa ṣe?
Ọlọ́run fún àwa ní àǹfààní láti lè kọrin. Ah, but tí mo bá wà, in as much as possible pé ní definitely àyè yẹn má ṣì ní àkókò tá a wà báyìí, but a sì máa ń create ẹ̀ náà ni. Bí irú èmi ń sìn, mo nífẹ̀ẹ́ láti máa play lawn tennis, so mo nífẹ̀ẹ́ láti máa play lawn tennis.
Bọ́ọ̀lù aláfigigbá?
Ah, ṣé kìíní?
lórí Racket.
No. Racket.
Aláfi àwọn.
Kò ń ṣe Ẹ̀hẹ́n, bí àwọn ẹ̀hẹ́n bí a fi máa ń gbà yẹn, and that is one thing tí mo nífẹ̀ẹ́ láti máa ṣe. Mo nífẹ̀ẹ́ láti máa play ball náà, but kò time yìí ò sí mọ́. Ball jẹ́ nǹkan tí a gba àyè, Adẹ́gba àyè, á gbà àkókò ẹ̀hẹ́n láti eré bọ́ọ̀lù, and ìyẹn tó wá léwu nísìn, egungun yẹn ti ń le, because tó bá lọ ṣe mistake ṣe pé ó ní fault báyìí sí ìyẹn, injury yẹn á gùn jù normal lọ.
Àkókò púpọ̀.
And again, mo dẹ̀ tún nífẹ̀ẹ́ cycling, that's bicycle. So in as much as possible, mo máa ń gbìyànjú at least pé àràárọ̀ bíi Saturday, màá sì mọ̀ sọ pé okay o, ah, màá sì gun kẹ̀kẹ́. Mo tẹ̀ kò síbi tí báyìí pé kẹ̀kẹ́ ni o, báyìí pé láti bíbí dé, láti Ìlọrin dé Ògbómọ̀ṣọ́, ìyẹn ò kí ń ṣe issue. So for me, cycling is also something I so much enjoy doing.
Ọ̀túnba, Ìlọrin sÓgbómọ̀ṣọ́, mi lè sọ púpọ̀ jùlọ, àmọ́ ẹ jẹ́ sáré ṣeré díẹ̀.
Okay ma.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Nínú ọbẹ̀ tó ń yọ̀ àti ẹ̀fọ́, èwo lẹ nífẹ̀ẹ́ jù?
Ah, ó déwu láti sọ pé ó depend lórí nǹkan tí èèyàn bá fẹ́ fi jẹ́ kó lọ papọ̀.
Dáa, ẹ tẹ́ bá fẹ́ jẹ bí iyán?
Ah, ó máa ń lọ pẹ̀lú bí ẹ̀fọ́ mẹ́ẹ̀gúsí.
Àwọn ẹ̀gúsí tó ní.
Tó ní àwọn bíi nǹkan nú.
Tẹ́ bá fẹ́ jẹ bíi àmàlà ńkọ́?
Ah, ó dàbí èèwọ̀ ní tí àwọn bá fẹ́ fi bí irú ẹ̀fọ́ yẹn jẹ àmàlà, because a máa áyàn lọ́nà fún. So ó máa ń pè tí yẹn bá fẹ́ jẹ irú nǹkan báyẹn, tí àwọn wá bíi ewédú.
Ó dà, ẹ já máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí lẹ́nu iṣẹ́ yín.
Ok ma. Bẹ́ẹ̀ni.
Kò sí béèyàn ó ṣe mọ́rìn mọ́rìn torí òní mì.
No, definitely.
Lẹ́nu iṣẹ́ tí yín wà ní agbàgbọ́ pé kò sẹ́ni tí ò kí ní ìdojúkọ kan tàbí kejì. Kí làwọn ìdojúkọ tẹ́ ti rí lẹ́nu iṣẹ́ yìí àti báwo lẹ ṣe borí wọn?
Ah, nítòótọ́ ni, kò sí tí yóò ṣe máa ṣe irú nǹkan báyìí tí ò ní sí ìdojúkọ, and ìdojúkọ rẹ̀ ń sìn á wá ní different forms ni. Á wá láti inú, á tún wá láti ìta. So there are some problems dey pé internal problem ni, there are some dey pé external problem ni. But láti ìgbà tí èmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ àtàwọn kọ̀ọ̀kan tí mo ti rí ẹnu iṣẹ́, mo ti jẹ́ kó jẹ́ mindset mi pé ní tí ò bá sí àwọn ìdojúkọ yìí, kí wá ní àǹfààní pé à ń ṣe iṣẹ́ tá à ń ṣe? So tó bá yẹ kó kò sí ìdojúkọ yìí, kí ló make, kí ló yọ mí kúrò nínú àwọn, kí ló separate me from the others? So àwọn ìdojúkọ yìí ni mi fi pé ní nǹkan ara ó ti di ara business ni. For èmi nsìn, mo wá ṣe nǹkan tí mo wá ń run business nsìn fún bíi 3 months, mi rí any challenges, ó máa wà boring. So á dìgbà yìí pé a máa feel pé ní, ah, pé no, because mo feel pé ní ṣẹ́rin tí wọ́n máa, mo ní, I have this, mo ní this idea that pé ní tí wọ́n bá ń wa mọ́tò lọ, tó bá ń lọ smooth, that means pé ní speed tí yẹn fi ń lọ ó lò nìyẹn. But tí yẹn bá fẹ́ move ní speed tí yẹn fẹ́, kò ní máa lọ tó ṣe ń lọ ní báyẹn mọ́. Eré yẹn, atẹ́gùn tá máa wọlé á máa pọ̀. So èmi ti feel pé ní definitely those challenges are those things to make a business business. So when it comes to the next thing is, ẹ jẹ́ ká wá solution sí. So for me, I don't see it as a challenge. I see it as a test, because mo notice pé ní tí yẹn bá ti ní àwọn dojúkọ yẹn, tí yẹn bá ti lè supersede Ré kọjá, ìtẹ̀síwájú máa ń wà.
Tó bá ti lè ré kọjá.
So tó bá ti wá báyẹn sìn, ó máa ń jẹ́ pé, ah, ok, correct, àtúntì fẹ́ lọ síwájú ni. So tó bá ti wá báyẹn sìn, á sọ̀rọ̀ ẹ̀ báyìí àti kọjá yẹn ni. So ó ní motivation idea tèmi ni. But definitely àwọn yóò ní this idea pé ní ẹ ok, owó, báwo mo ṣe fẹ́ kówó jọ, ẹ báwo mo fi ṣe ṣe kíní. Tí ò bá ti bẹ̀rẹ̀ ni, nǹkan tèmi kan ní idea ni, tí ò bá ti bẹ̀rẹ̀ ni, because most people ń sìn tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ business, nǹkan tó máa kọ́kọ́ rò ní pé, ah, báwo mo ṣe fẹ́ rówó ṣe, ok, owó ni problem. Most ẹ̀rọ tó bá fẹ́ ṣe business, owó náà máa ń sọ pé tó má lè rí iye báyìí. Má dẹ̀ sọ fún wọn pé, see, you think pé tó bá rí iye báyìí ni sórí, tí wọ́n bá fún ẹ ní iye tó nídìí yẹn, mo lè assure ẹ pé ní wàá fail, because o understand the lẹ̀ láti lẹ̀. Ó kàn dàbí ọmọ tó ṣe pé ní kò fẹ́ rákò ni, ó kàn fẹ́ máa sáré. So because ó ní stages when it comes to growth.
Ó ní Ìpele.
Ìpele.
Tá a bá ń sọ̀rọ̀ ìdàgbàsókè nídìí iṣẹ́.
So ìpè the same way tí yẹn ṣe ń dàgbà nígbà tán bíyàn náà ni, ìgbà yẹn wàá máa fi kàn rálẹ̀, later ẹni á máa rákò, later á máa stagger, á ní ẹnìkan láti gbá mú láti fi hàn. Gbogbo ìgbà yẹn náà, ìyẹn lè interpret ẹ̀ sí ọ̀rọ̀ business ṣíṣe ni pé o need mentor tó wà lè farati, tá a máa kọ ẹ̀ tán ṣe ń gbé ẹsẹ̀. Tó bá ti yá ǹsìn, gbogbo nǹkan tó rí bí challenges ẹ̀, ọmọ tán bá bí tó bá wà níbi 1 year, 2 years, challenges ó ní láti rìn gbà yẹn. Tó bá di 5 years, kò rántí mọ́ pé ní ìgbà kan wà tó wọn lè rìn, á jí báyà máa rìn ni. So that's it for me. That's the way me I interpret it, like when these challenges will be there, but it's essential for your own growth. Àwọn táwà, àwọn kan wà tó yẹ kí wọ́n kàn wọ́n báyìí pé ní, ah, no, àmọ̀gbà tó mọ̀ ẹ́ bẹ̀rẹ̀. So ìyẹn náà wà ń bẹ̀. Àwọn wà tó yẹ pé ní, ah, àwọn tá a ti pẹ́ lẹ́nu iṣẹ́ gan báyìí gan, no, ah, no, wọ́n kàn for no reason pé ní. So there is a whole lot of challenges when it comes to those things, but I feel like you can use it to your own advantages.
A lérò pé.
Ẹ̀ ń fọkàn bá wa lọ nínú ètò Ọ̀dọ́langba. Nínú ìwádìí wa nípa Ọ̀gbẹ́ni Ọlọ́runtọ́ba Adéyẹyè, a pàdé àwọn tó mọ̀ wọ́n tí wọ́n ti bá wọn ṣe pọ̀ rí. Kí ni wọ́n ní sọ nípa wọn? Ẹ jẹ́ á gbọ́.
Orúkọ mi ni Adéwuyì Olúwatúnmiṣe Deborah. Mo ń ṣiṣẹ́ ní Accord Prints and Design Company. Mr. Adéyẹyè Ọlọ́runtọ́ba jẹ́ ọ̀gá wa tí wọ́n tẹ̀ jẹ́ alákòóso iléeṣẹ́ Accord Print and Design Company tó wà ní Sakama ní Taiwo Sàlẹ̀. Ọ̀gá wa jẹ́ èèyàn kan tí ó kóyàn mọ́ra, tí wọn ò dẹ̀ fi iṣẹ́ wọn ṣeré rárá. Tó bá di àsìkò iṣẹ́, wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀. Wọ́n á ṣe gbogbo nǹkan bó ṣe yẹ, bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Wọ́n dẹ̀ léèyàn kan tí wọn kì í fi ọwọ́ rọ́ ẹnikẹ́ni dà sẹ́yìn, tí wọn kì í wò pé èèyàn ò jámọ́ nǹkan kan. Wọ́n máa ń fẹ́ mú nǹkan tó dára jù nínú èèyàn jáde. Àwa tá a dẹ̀ jẹ́ òṣìṣẹ́ wọn, wọn ò fi ọwọ́ yẹpẹrẹ mú ẹnìkankan nínú wọn rárá.
Orúkọ mi ni Ahmad Garba. Ọ̀gá wa, wọ́n jẹ́ èèyàn tí kì í fi iṣẹ́ ṣeré. Wọ́n dẹ̀ wà hardworking. Tòun bọ́ ṣe wà hardworking tó, gbogbo àwọn tá a jẹ́ òṣìṣẹ́ ní under wọn, wọn ò fi ọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ wọn ò fi mú wa. Àwa tá a sì ń ṣiṣẹ́ l'under wọn náà, àwa náà àìkí fi iṣẹ́ ṣeré. Wọ́n dẹ̀ fi ẹ̀tọ́ wa dùn wá. Wọ́n ṣe dáadáa pẹ̀lú wa. Iṣẹ́ ń lọ dédé, a dẹ̀ ń ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe. Nǹkan tí a rí kọ́ lára ọ̀gá wa ó pọ̀ pọ̀. A kọ́ bí èèyàn ṣe máa ń gbélé ayé, a kọ́ bí èèyàn ṣe máa ń hùwà tútù, a kọ́ bí èèyàn ṣe máa ń báyàn sọ̀rọ̀, a kọ́ báyàn ṣe máa ń relate pẹ̀lú èèyàn téèyàn mọ̀ àtẹni téèyàn mọ̀. A kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára ọ̀gá wa. Nínú èrò ọkàn tèmi, tèmi sì tún máa ń rò, èmi tún fẹ́ jù wọ́n lọ.
Òun náà láti gbọ́ látẹnu àwọn tó mọ Ọ̀gbẹ́ni Ọlọ́runtọ́ba Adéyẹyè rí. A lérò pé rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan lára ìwà wọn. Ẹ káàbọ̀ padà sórí ètò Ọ̀dọ́langba, ẹ máa bá wa ká lọ. A dúpẹ́.
Yes, ma'am.
Ọ̀rọ̀ tí ilẹ̀ ti kún, ilẹ̀ ti kún. Ní ìtẹ̀síwájú ètò yìí, kí ni tí a bá lè yí ọwọ́ aago padà sẹ́yìn, kí làwọn nǹkan tí ẹ tún ṣe, yálà ẹ tún ṣe lọ́nà tí ó dáa sí i àbí ẹ fà sẹ́yìn díẹ̀ nínú bẹ́ẹ̀ ṣe ṣe?
Yes, ma'am. Bẹ́ẹ̀ni. Ah, sí, mo kàn fi pé ní nǹkan tó yẹ kéèyàn fi bí a ìṣẹ́jú kan ṣe, ìgbà mọ́ àti pa àti waste 20 ọdún lórí ẹ̀, but a ní regret lórí ẹ̀. But I feel pé ní we've also learned. There are so many things, there are so many things that we've lost millions tí ó yẹ tó tó báyẹn, but me, I see like it's one of those things. Ó jẹ́ bí experience náà ni. But thanks to growing up and setting up these things, ó jẹ́ ìpèníjà because nǹkan tá a fẹ́ ṣe, kò sí anybody tó ṣe. So idea, so at that point I have different people I see as mentor. Close to anybody ní agbègbè yìí nsìn, definitely ìgbà yẹn mo máa ń lọ Èkó bí ọ̀sọ̀ọ̀sẹ̀, mo máa ń lọ sí Èkó because I have this idea. So àwọn tó jẹ́ àwọn èèyàn tí mo mọ̀ gan lẹ́kọ̀ọ́, gbogbo wọn kọ́ ló ń ṣe nǹkan tí mi fẹ́ máa ṣe. Ẹ̀mí wà jẹ́ pé paper nìkan ló ń print, kò ní ṣe branding. Àwọn àti pé branding ló ń ṣe. So I ní different different people. So ó jẹ́ ìpèníjà nígbà yẹn pé ní láti get one mentor, that one person láti sọ pé, "Okay o, ah, ẹ jọ̀ọ́, mo ní challenges yìí, kí la lè ṣe sí?" But so ó take a longer time for us to get to where we are going to. So but me, I feel like all these things tó jẹ́ delays is just for us to be a better person, láti learn better náà ni.
Ó dáa, ẹ já sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́.
Ok, bí àdánwò ni.
Ẹ̀yin àtọ̀rọ̀ ìfẹ́, ǹjẹ́ ẹ tiẹ̀ ti níyàwó?
Ah, tí mo ṣe ń rò, mo rò bẹ́ẹ̀ nìkan wà tó ń jẹ́ fẹ́ pé táwa sọ̀rọ̀ nípa ẹ̀.
Yes, bẹ́ẹ̀ ni, ẹ já sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́ pẹ̀lú ẹ̀yin gangan gangan gangan.
Pẹ̀lú èmi gangan.
Ǹjẹ́ ẹ níyàwó? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, báwo ni ìrìn àjò yín ṣe rí?
Ok, ẹ kò tí ì sí ìrìn àjò.
Kò tí ì sí ìrìn àjò rárá.
Kò tí ì sí ìrìn àjò rárá. Àti ọwọ́ wa sì ṣòfò.
Ah.
Ó sì wà empty báyìí, àti marry.
Àwa ọ̀dọ́ la gba obìnrin tá à ń wo ètò yìí báyìí, wọ́n ní ọwọ́ àwọn sì ṣòfò, kò tí ì sí ní àjò rárá. Ìyẹn ni pé kò sí ní àjò rárá. Ẹ wo Ọ̀túnba, nígbà tí a wà nílé ẹ̀kọ́, àwa ọ̀dọ́ àmọ́ bá ṣe máa ń ṣe, a ní àwọn ìwà ọ̀dọ́ tá a máa ń wù.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹlòmíà ní à ìgbà tóun wà ní school, òun máa ń tà sí bíbí lọ sí Kòtàkùrà táwọn òbí ẹ̀ ò dẹ̀ ní mọ̀. Olóyìnbó ń pè ní escapades. Kí làwọn ẹ̀hẹ́n, ó ti yé yín bẹ́ẹ̀.
Àwọn escapade. Ṣé mi tí mo ṣe escapade? Escapade ti wá bẹ̀rẹ̀ láti secondary school, because ìgbà yẹn sìn àwọn tíṣà wọn gbà yẹn, ó dàbí pé wọ́n lágídí, so wọ́n dẹ̀ ti máa ń wò pé kí wọ́n fẹ́ ṣe fún wa náà. Ìgbà yẹn sìn, ẹ̀ṣẹ̀ kan tó máa ń ṣe fún wa náà ni pé tá a gé oko, so ó dìgbà kan mọ́ wa lára, so wọ́n lè fún wa pé ní tá fọ toilet. So a ṣe àwọn escapade kọ̀ọ̀kan because gbogbo nǹkan tó máa ń sọ ńgbà yẹn, ó lè jẹ́ òótọ́ ń sìn o. Ìgbà mìíràn sọ pé tá a máa gbà bọ̀, ah, báwo la ṣe ní gbá bọ̀? Ìgbà mìíràn sọ pé tá a gbọ́dọ̀ dúró sí class, ah, a ní láti jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. So ó jẹ́ ìgbà kan tí ó wà interesting because ìgbà mìíràn ti pẹ́ ní láti sá kúrò ní school, ẹ ní láti lọ inú igbó, láti lọ àwọn wọ́ọ̀tì náà wá ń gbà yẹn náà. Ìkan náà tún wà, rubber band àti tó ń ṣe kóró kaṣú náà. And for university, at that point, I see no reason pé I need to be an escapade. One, I was living alone, so definitely my parents will definitely not know. So I see no reason pé àwọn náà ti ń dàgbà láti parọ́. So if I need to go somewhere, mo lè sọ wọn pé mò ń travel, mò ń travel náà ni. But àwọn ò ṣe tó because obìnrin ló máa ń ṣe yìí tẹ̀yìn sọ yẹn. Àwọn ò kì í ṣe yẹn, wọ́n máa wá bá wa ni. Òṣèré ni òye òun ṣe ọ̀pẹ yẹn ò yẹn eré nìyẹn.
Ara ẹ̀ ní o. Ó dáa, ẹ wá bá wa wo àwọn ọ̀dọ́ àti ọ̀jẹ̀ wẹ́wẹ́ tó wà nílé àwọn ilé ẹ̀kọ́ wa nísìnyí àti ọ̀dọ́ langba bíi tiyín náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa wo ìwà wọn lóde, bó ṣe ń ṣe, bó ṣe ń wọṣọ, bó ṣe ń hùwà, kẹ́ wá bá wa gbà wọ́n ní ìmọ̀ràn.
Ah.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́ langba.
Because sometimes nígbà míì wọ́n tèmi gan bá rí tán máa dress yẹn, kò kí ń yé mi. Mo máa wò pé níṣẹ́ mo ti dàgbà tó báyẹn náà ni, ah, ọmọdé ara mi, because ẹlòmíì ó kàn wọ aṣọ kan wá kàn wọ́n báyìí pé ní, ah, aṣọ yẹn tóbi, àbí wàá wọ ṣòkòtò, ah, láì bo jábọ́ lórí ọ̀kadà, gbogbo ẹ̀ dẹ̀ ti ya tán. Ah, so sometimes I try as much as possible láti máa condemn any one of them pé, ah, why ó ṣòkòtò ti ya báyìí, kí ló ṣẹlẹ̀? Àbí wàá gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ dì. So to some extent, I feel like pé ní most important thing for me tí mo kàn fẹ́ gbà wọ́n nímọ̀ràn jù ni pé ṣì tó tọ́ ni pé some people will tell you that I feel comfortable wearing this kind of clothes, that so definitely I should. But nǹkan tí ó yẹ tí ó yẹ yín ni pé ìrínisí ìṣe lọ́jọ́.
Lọ́jọ́.
So tí o bá wọrú àwọn aṣọ yẹn tí wọ́n á ṣe address ẹ̀ gan-an, á yàtọ̀. So tó bá ṣe fẹ́ tán address ẹ̀, wọ aṣọ báyẹn. Mo fẹ́ gbà wọ́n nímọ̀ràn pé ní tí wọ́n ti ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Abala àṣà òwe òun ládé máa pa òwe kan dáàbò, ẹ wàá bá wa parí ẹ. Òwe ọ̀hún rèé. Ṣé ẹ ti ṣe tán?
Ah, mi ní ṣetán, but mi ní choice.
Ó dáa, òwe ọ̀hún rèé: ọmọdé gbọ́n.
Àgbà gbọ́n la fi dá lè fẹ́.
Ah, ah. Ó tẹ̀ jẹ́ kí n parí òwe. Ah, ah. Òwe yẹn ò le.
Ah, ó le o.
Òwe yẹn ò le, àmọ́ ẹ ṣe tẹ̀ gbà. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látàárọ̀ látẹnu Ọ̀túnba Ọlọ́runtọ́ba Adéyẹyè, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Acot Print and Design. Ọ̀dọ́mọdé tó ṣe é mú yangàn láwùjọ òun ni Ọ̀túnba Adéyẹyè jẹ́. Ẹ ṣe tẹ̀ gbà wá láyè.
Yes ma.
Ẹ ṣeun gbogbo ìtanilólobó tẹ́ ti fún wa láti àárọ̀ nípa yín.
Yes ma.
Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àmín.
Iléeṣẹ́ yìí ò ní jóná, ẹ̀yin náà sì ní jóná.
Àmín.
Ọwọ́ yín tó ṣòfò, lágbára Ọlọ́run, láìpẹ́ nǹkan kan wọ̀ rí ẹ̀.
Àmín, àmín.
Ẹ jẹ́ máa fèyí ṣèlọ gẹ́gẹ́ bá a ṣe sọ látàárọ̀. Àwa ọ̀dọ́ wa, ẹ jẹ́ ká ṣe jẹ́ẹ́jẹ́ gẹ́gẹ́ báwọn náà ṣe sọ. Ẹ jẹ́ ká mú àṣà wa àti ìwà ọmọlúàbí lọ́kùnkúndùn, ká mú iṣẹ́ wa, ká mú lọ́kùnkúndùn, á sì rí i pé kódà sánmọ̀ gan Kì í ṣe ibi tá a ti lè bẹ̀rẹ̀ ìrìn àjò wa. Tóbi Adébísí náà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Ọ̀dọ́langba lẹ ṣẹ̀ṣẹ̀ wò tán. Dìgbà míì tá a tún máa pàdé. Ire o.
I think I try, àbí?